Ìbànújẹ́ gidi ni ikú Mohbad jẹ́ fún mi o, Naira Marley. Afeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley sọ pé ikú Mohbad ti ba òun nínú jẹ́ torí pé ó ju òṣèré tàbí ọmọ lábẹ́ òun lọ, àmọ́ arákùnrin àti ọ̀rẹ́ àtàtà mi ni. Mohbad kú ní ọjọ́ Ìṣẹ́gun tí wọ́n sì sin ní ọjọ́ kejì pẹ̀lú pé ìdí ikú rẹ̀ ṣì ṣókùnkùn sí àwọn ènìyàn. Bó tilẹ̀ jẹ́ pé ìyapa wà láàárín àwa méjèèjì náà ní ọdún tó kọjá, èyí tí ó yọrí sí kí Mohbad fi Marlian Records náà sílẹ̀, kò dá ọ̀gá orin Marlian dúró láti ṣọ̀fọ̀ akọrin náà. Naira Marley nínú àlàyé kan tí ó pín lórí Instagram rẹ̀ ṣe àpèjúwe Mohbad gẹ́gẹ́ bí ìràwọ̀ ọ̀sán tí ń ka àgbà láyà. Ó sọ pé láì bìkítà wípé àwọn kò jọ wà bí ọ̀gá àti ọmọọṣẹ́, òun kò fẹ́ ìpalára kankan fún Mohbad o. Bákan náà ló tún ké sí àwọn aláṣẹ pé kí wọ́n sa ipá tó yẹ kí wọ́n lè tú àṣírí tó so mọ́ ikú olórin náà. Mohbad tí orúkọ rẹ̀ ń jẹ́ Promise Ọládìméjì Alọ́ba fi ọ̀rẹ́bìnrin àti ọmọkùnrin kan tí kò tíì ju ọmọ ọdún 1 sílẹ̀ sáyé lọ. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.